Fáríòrò, Fáríòrò Part 2. Welcome back to our YouTube channel, níbi tí a ti máa ṣe àgbéyẹ̀wò sinimá tí a pè àkọlé rẹ̀ ní Fáríòrò àti ohun tí ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ ní apá kejì sinimá yìí fún ara wa. Fáríòrò jẹ́ sinimá tí ó sọ nípa alágbára ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fáríòrò. Ọkùnrin ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ débi pé gbogbo ohun tí ó bá sọ ni ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ níbi tí ó ti ń sọ̀rọ̀ yìí. Bákan náà sì ni Fáríòrò ní ọmọkùnrin kan tí à ń pè ní Mùtá. Fáríòrò nífẹ̀ẹ́ Mùtá tó bẹ́ẹ̀ gẹ́ débi pé gbogbo ohun tí ó bá dì tí ọmọ rẹ̀ Mùtá bá ní kó tú, ó ti di tútú. Eléyìí fà á tí gbogbo àwọn èèyàn fún wa máa bá Mùtá kí ó bóun bẹ bàbá rẹ̀. Mọ́ gbogbo obìnrin tí ó wá tó bá bá Mùtá ni Mùtá ò ní àfi kí òun sí wọn ní aṣọ kí òun tó lè bá wọn bẹ̀bẹ̀. Ayé tí bàbá àti ọmọ ń lò nínú ìlú rẹ̀. Àmọ́ ní ọjọ́ kan, Fáríòrò pàdé Ọmọ́wùmí àti àfẹ́sọ́nà rẹ̀ Ládélé níbi tí Mọ́wùmí ti ń mú Ládélé bọ̀ wá bá àwọn òbí rẹ̀. Ṣalábàápàdé Fáríòrò ní ojú ọ̀nà tí Fáríòrò sì gbé àwọn méjèèjì. Àmọ́ lójú ọ̀nà ló ti já wọn lẹ̀ tí ó sì béèrè ìdí tí wọ́n fi wá sí inú ìlú. Má dènà pẹnu, Fáríòrò ya Ládélé ní wèrè tí ó sì sọ Ọmọ́wùmí di ìyàwó. Lẹ́yìn tí àwọn òbí Ọmọ́wùmí gbọ́ eléyìí, wọ́n bínú wá sí ọ̀dọ̀ Fáríòrò láti wá gba ọmọ wọn. Àmọ́ kàkà kí ó fi ọmọ yìí sílẹ̀, níṣe ni ó tún sọ bàbá rẹ̀ di àpótí. Mọ́ bí ìṣe Mùtá, ó wò pé bàbá òun tún ti bóun fi obìnrin sílẹ̀ ni. Àmọ́ lẹ́yìn tí ó dé padà tí kò bá Mọ́wùmí ní inú ilé, ó lọ bá Fáríòrò tí ṣe bàbá rẹ̀ pé ọmọ tí òun rí nínú ilé tí òun sì ti náwó fún, níbo ni ó wà. Bàbá rẹ̀ jẹ́ kó yé pé kìí ṣe ọmọ tí ó lè fọwọ́ kàn, pé ìyàwó òun ni Mọ́wùmí jẹ́. Báyìí ni àwọn méjèèjì sì gbiná wojú ara wọn. Mùtá ní òun ni òun ò fẹ́ Mọ́wùmí. Eléyìí ló fà á tí bàbá rẹ̀ tí ó sọ di àpótí yìí fi sọ fún ọmọ kí ó sọ Mùtá di ọ̀rẹ́ rẹ̀, kí ọ̀nà kan ṣoṣo tí ó lè gbà kúrò nínú àjàgà tí ó wà ní. Báyìí ni ó gbọ́ sí bàbá rẹ̀ lẹ́nu tí ó sì sọ Mùtá di ọ̀rẹ́ rẹ̀. Báyìí ni ó sì mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Fáríòrò. Ó mọ̀ pé igi lẹ́yìn ọgbà Fáríòrò náà ni Àìdán. Àmọ́ ní ọjọ́ kan tí Mọ́wùmí mú inú Fáríòrò dùn, ó ní kí ó béèrè ohun tí ó bá wù pé òun ó ṣe fún un. Báyìí ni Fáríòrò béèrè kí ó mú òun lọ sí ilé àwọn kí òun lọ kó ẹrù òun. Ó gbà sí lẹ́nu. Báyìí ni wọ́n gbéra tí wọ́n lọ lójú ọ̀nà. Àmọ́ wọ́n dé àárín méjì ọ̀nà ni ọkọ̀ Fáríòrò bàjẹ́ tí kò sì gbọdọ̀ má fún Àìdán ní ọtí mu ní aago 12 òru. Ibí yìí ni Fáríòrò wà tí àsìkò fi tó tí Àìdán sì pe Fáríòrò pé ebi ti ń pa àwọn arúnmọlẹ̀. Àmọ́ Fáríòrò ń bẹ kí ó dákun kí ó ní sùúrù tí Àìdán sì tún ń pè ní kíkankíkan. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ó ṣeé ṣe kí a máa retí ní apá kejì ni pé ǹjẹ́ Fáríòrò rí ọtí fún Àìdán àbí kò rí ọtí fún? Kí ni ó ṣẹlẹ̀ sí Fáríòrò àti Ọmọ́wùmí? Ǹjẹ́ Ọmọ́wùmí ni ó ṣe okùnfà tí mọ́tò Fáríòrò fi bàjẹ́? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní kòpẹ́kòpẹ́. Ó dìgbà kan náà.